Ó mà ṣe o, àwọn agbébọn bẹ́ ọ̀gá ọlọ́pàá lórí. Àwọn agbébọn kan tí wọ́n ló ṣeé ṣe kí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ti tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Rivers. Níṣe ni wọ́n bẹ́ ọ̀gá ọlọ́pàá tẹ̀sán kan níjọba ìbílẹ̀ Ahoada East, Bako Angbamshin, lórí. Alẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ àgbọ́gbomi lójú náà wáyé lásìkò tí ọ̀gá ọlọ́pàá yìí kó àwọn agbófinró tó wà lábẹ́ ìsòdí láti lọ́ọ́ yalu ibùba àwọn ọ̀daràn kan níjọba ìbílẹ̀ wọn. Òjijì ni wọ́n ní àwọn afurasí agbébọn yìí dá àwọn ọlọ́pàá náà lọ́nà tí wọ́n sì dojú ìbọn kọ ara wọn. Ṣùgbọ́n ọta ìbọn àwọn agbófinró tán tí púpọ̀ nínú wọn sì sá àsálà fún ẹ̀mí wọn. Ọ̀gá ọlọ́pàá yìí ni wọ́n ló ń jà fitafita lọ títí tí ìbọn fi bà á. Òró ìbọn yìí ni wọ́n ló mú un tí kò fi ríbi sáré. Níbẹ̀ ni àwọn atiláwí ti gbé e láàyè wọ ibi tí wọ́n ń farasin sí lọ. Lálẹ́ ọjọ́ Ẹtì ọ̀hún kan náà ni àwọn èèyàn yìí ju fídíò kan sí orí ayélujára, fídíò tó bani lẹ́rù tó sì ń gbomi lójú ẹni ni. Nínú fídíò yìí ni wọ́n ti ṣàfihàn bí wọ́n ṣe bẹ́ orí ọkùnrin náà, tí wọ́n gé ọwọ́ rẹ̀ àti nǹkan ọmọkùnrin rẹ̀, tí wọ́n sì gé e wẹ́lẹ́wẹ́lẹ́ bí ìgbà tí wọ́n kun ẹran. Kó tó di pé wọ́n pa Angbamshin lẹ́yìn tí wọ́n gbé e lọ sí ibùba wọn tán, orin ayọ̀, orin ìṣẹ́gun pé ọwọ́ ba ọ̀tá àwọn ni wọ́n ń kọ bí wọ́n ṣe ń fò fáyọ̀. Ìbéèrè tí ọ̀kan nínú wọn kọ́kọ́ bí bí wọ́n ṣe ń tanná alátẹ̀tàn, ìyẹn torchlight, sí lójú ni pé, DPO, ṣé wọ náà rèé nígbẹ̀yìngbẹ́yín? Báwo wá ní nísìnyìí o? Ṣebí ìwọ máa ń gbéná wojú àwọn ọmọ ẹgbẹ́ Iceland ni? Wàá máa sọ pé ta làwọn yẹn, àwọn Iceland, ṣé wọ́n lè tó yẹn ni? Ní kété tí wọ́n pa á tán tí wọ́n sì kún wẹ́lẹ́wẹ́lẹ́ sílẹ̀ tán ni wọ́n ń jó yíká òkú ẹ̀ nílẹ̀ẹ́lẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, arábìnrin Grace Iringe Koko, fi síta láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún yìí ní CP Emeka Nwonyi, tí í ṣe kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, ti ṣèlérí pé àwọn yóò mú àwọn tí wọ́n dènà de ikọ̀ àwọn agbófinró tí wọ́n sì tún ṣekú pa Angbamshin nílùú kan tí wọ́n ń pè ní Òdùmùdè, ìjọba ìbílẹ̀ Ahoada East nípínlẹ̀ Rivers. Bí a ṣe ń wí yìí, àwọn ọlọ́pàá ní àwọn ń sa ipá fitafita láti rí i wípé àwọn rí gbogbo àwọn ọ̀daràn náà mú tí wọn yóò sì fi mú dánrin. Wọ́n ní àwọn bá gbogbo mọ̀lẹ́bí olóògbé Angbamshin àtàwọn tí ọ̀rọ̀ náà kàn lọ́nà kan tàbí òmíì kẹ́dùn ẹni wọn tó lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣèlérí pé ẹ̀mí àwọn wà pẹ̀lú wọn, àwọn yóò wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn mú gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ibi náà, wọn yóò sì jìyà wọn ní ẹ̀kúnrẹ́rẹ́ ni. Ìrìnjẹ Kókó ní òkú Angbamshin sì wà pẹ̀lú àwọn ọ̀dájú ẹ̀dá náà, àwọn sì ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn iléeṣẹ́ ológun FOB Base Etraco láti gba òkú DPO yìí lọ́wọ́ àwọn ọ̀daràn ẹ̀dá náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.